Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣe ìrànwọ́ fún àwọn iléeṣẹ́ kéékèèké tó jẹ́ ti iléeṣẹ́ epo kí wọ́n lè rú gọ́gọ́ lọ sókè. Ààrẹ Muhammadu Buhari ló wí bẹ́ẹ̀ o. Àjọ NBS ti fọ̀rọ̀ léde wípé iléeṣẹ́ ọkọ̀ reluwé nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n pa owó tùlùtùlù ìyẹn 715 mílíọ̀nù náírà níye lọ́dún 2022. Aṣòfin àgbà Binani ti lọ sílé ẹjọ́ láti wí fún ilé ẹjọ́ kí wọ́n tètè kéde òun gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Adamawa o. Àwọn òṣìṣẹ́ méjì tòun ti àwọn ọlọ́pàá bíi mẹ́ta ni wọ́n ṣèṣe nínú ìkọlù tó wáyé sí agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Rivers. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olise ló ti sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe láti ta agbábọ́ọ̀lù Sadio Mane síta o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fi ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti fọ̀rọ̀ léde pé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti mú ìdàgbàsókè tóun ti àmúgbòòrò bá àwọn iléeṣẹ́ epo lábẹ́lé èyí tí ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè yìí ló fi ọ̀rọ̀ náà léde wípé ìjọba òun ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti rí wípé àmúgbòòrò ló dé bá àwọn iléeṣẹ́ epo èyí tí ń bẹ lábẹ́lé nílẹ̀ wa Nàìjíríà láti ìwọ̀n èyí tó tó 2 lọ sí 5 láti ọdún 2010. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ wọ̀nyí jáde ní Banquet Hall èyí tó ń bẹ ní iléeṣẹ́ ààrẹ tó wà lólùwà Àbújá lákòókò tí wọ́n ń ṣe ìpàdé ńlá kan pọ̀ lórí ohun àmúṣagbára nílẹ̀ wa Nàìjíríà tọdún 2023 tó wáyé lólùwà Àbújá o. Ààrẹ Muhammadu Buhari lẹ́ni tí Boss Mustapha, akọ̀wé àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣojú fún níbẹ̀ ló ti ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti tọwọ́ bọ̀ láti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ kéékèèké tó ń rí sí ọ̀rọ̀ epo tí wọ́n sì wà lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà làmúgbòrò dé bá wọn. Ó pé láti ìwọ̀n 2 tí wọ́n wà tẹ́lẹ̀ ní àwọn ti gbé wọn lọ báyìí sí ìdá 5 ní pàṣẹ́ǹtì níye láti ọdún 2010 èyí tí wọ́n ti ṣe ìdásílẹ̀ wọn. Níbẹ̀ ni ọ̀gá àgbà Boss Mustapha ti tẹnumọ́ wípé àwọn tó ti fọwọ́ sí òfin kan tí wọ́n pè ní Petroleum Industry Act láti rí pé ìmúgbòòrò tó ń ti ìdàgbàsókè ló dé bá ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgàgà èyí tí ń bẹ lábẹ́lé nílẹ̀ wa Nàìjíríà o. Níbẹ̀ Boss Mustapha pé àwọn ò tún ti dákẹ́ láti ṣe àmúgbòòrò bá àwọn iléeṣẹ́ epo káàkiri tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ NBS ti fọ̀rọ̀ léde báyìí pé owó tùlùtùlù 715 mílíọ̀nù náírà níye òun gan làwọn ti rí pa báyìí fún ti iléeṣẹ́ ọkọ̀ reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ èyí tí ó ń rí sí owó èyí tí wọ́n pa wọlé nílẹ̀ wa Nàìjíríà ló fọ̀rọ̀ léde báyìí wípé iléeṣẹ́ èyí tí ń rí sí ọkọ̀ reluwé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n pa owó tùlùtùlù wọlé lọ́dún 2022 èyí tó kọjá. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lólùwà Àbújá lónìí ni wọ́n ti ń ṣàlàyé pé owó púpọ̀ náà ló lọ sókè téńté ní ìdá 60 níye èyí tó yàtọ̀ Sówó tẹ́lẹ̀ èyí tí wọ́n pa lọ́dún 2021. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé nínú ọ̀rọ̀ wọn wípé ọkọ̀ reluwé torílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ń kó ẹrù tó sì tún kó àwọn èèyàn, àmọ́ tí wọ́n pa owó púpọ̀ níye sókè o. Wọ́n pẹ́ ní ọdún 2022, ọkọ̀ reluwé orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n máa pa owó èyí tó tó 101 mílíọ̀nù náírà níye, èyí tó yàtọ̀ sí owó tí wọ́n pa tẹ́lẹ̀ ní ọdún 2021, tí ìyẹn sì gara sókè jùlọ tó tó 109 mílíọ̀nù níye náírà o. Aṣòfin àgbà Aishatu Binani Ahmed ló ti lọ sí ilé ẹjọ́ báyìí ètò ń bẹ lólùwà Àbújá láti bẹ̀rẹ̀ sí ní béèrè wípé kí wọ́n tètè kéde òun gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀dìbòyàn ní ìpínlẹ̀ Adamawa èyí tó wọlé sàn án bíi elékùrọ́ o. Aṣòfin àgbà Aishatu Binani nínú ọ̀rọ̀ èyí tí ó sọ síta fún ilé ẹjọ́ èyí tí ó jẹ́ ilé ẹjọ́ gíga tó wà lólùwà Àbújá níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ èyí tí ó yẹ kí òun ṣe, bẹ́ẹ̀ lòun ti tẹ̀lé òfin àti ìlànà àti pẹ̀lú ohun àmúyẹ gbogbo láti rí pé òun di gómìnà ní ìpínlẹ̀ Adamawa. Aṣòfin àgbà Ahmed òun ni wọ́n kéde rẹ̀ tẹ́lẹ̀ rí látẹnu ọ̀gá àgbà Udu Yunusa wípé òun ló wọlé sọ bí elékùrọ́ lọ́jọ́ Sunday lẹ́yìn tí àtúndìbò wáyé lọ́jọ́ Sátidé o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà látẹnu Festus Okoye ni wọ́n wọ́gi lé. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà aṣòfin Ahmed ló fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn yòókù ni wọ́n láǹfààní láti lọ sílé ẹjọ́ tí kò bá tẹ́ wọn lọ́rùn bí ọ̀gá àgbà Udu ti ṣe kéde òun gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa o. Ó kéré jù òṣìṣẹ́ méjì ló ti jọ́lọ́run nípè ní ìgbà tí àwọn ọlọ́pàá mẹ́ta ṣèṣe lákòókò táwọn ajínigbé tí wọ́n jí agbẹjọ́rò kan gbé lọ ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn ti léde báyìí wípé àwọn ajínigbé ni wọ́n ya wọ ìlú Port Harcourt níbi tí wọ́n ti yìnbọn fún àwọn ọlọ́pàá bíi mẹ́ta, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n yin ìbọn gbẹ̀mí lẹ́nu àwọn òṣìṣẹ́ méjì tó jẹ́ ti agbẹjọ́rò èyí tó gboyè sáà ni o. Wọ́n pe àwọn ọlọ́pàá èyí tí wọ́n ń bẹ nínú ọkọ̀ làwọn tí ó jẹ́ agbébọn èyí tí wọ́n ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Rivers yìnbọn fún ọkọ̀ wọn léyìí tó padà fà á kí wọ́n ṣèṣe púpọ̀ púpọ̀ o. Ẹnìkan èyí tó jẹ́ ará ìlú ṣàlàyé bí ọ̀rọ̀ náà ti ṣe lọ. Ó pé àwọn àtìláwí tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n wọṣọ ológun wọ ìlú ọ̀hún wá ní déédé aago 3 ọ̀sán o. Ó pé níṣe ni wọ́n wọ ìlú Òbìrì Ìpèrè níbi tí wọ́n ti lọ sí ìjọba ìbílẹ̀ Obi Akpor, níbẹ̀ ni wọ́n ti ṣe ìkọlù ńlá sí wọn níbẹ̀. Ó pé ojúnà yìí ni wọ́n ti yìnbọn fún ọkọ̀ ọlọ́pàá èyí tí ó ń lọ. Èyí ló fà á tí ọkọ̀ ọlọ́pàá fi padà yíbírí lọ sókè táwọn ọlọ́pàá èyí tó wà ńbẹ̀ tó jẹ́ mẹ́ta tí wọ́n sì ṣèṣe. Ó pẹ́ lẹ́yìn èyí ńkọ́ ni wọ́n yìnbọn fún awakọ̀ èyí tí ń wa agbẹjọ́rò èyí tó wà nínú ọkọ̀ náà kó lè di pé wọ́n tún gbẹ̀mí lẹ́nu òṣìṣẹ́ rẹ̀ kan. Ìròyìn náà tún tẹ̀wájú ń báyìí wípé lọ́padà gbé ẹni tó jẹ́ agbẹjọ́rò àtúntúgba oyè sáàni náà wọ́n gbé lọ wọnú igbó lọ. Ìròyìn ọ̀hún padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ wọ́n ti kó àwọn ọlọ́pàá síta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ èyí tó wáyé ń bẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ níléeṣẹ́ ọlọ́pàá Grace Ìrìngè Kókó ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Ó pé lóòótọ́ ni àwọn agbébọn wọ ìlú wá ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers láti ṣe ìkọlù sí agbẹjọ́rò kan. Ó pé níbẹ̀ ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu òṣìṣẹ́ méjì o, kódà kí wọ́n tó jí agbẹjọ́rò àgbà ọ̀hún gbé lọ. Ìrìgè wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ tirẹ̀, ó pé àwọn ọlọ́pàá mẹ́ta ni wọ́n ṣèṣe àmọ́ wọn ò gbẹ́mìí mì. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles èyí tí ń gbà àárín gbùngbùn Sunday Oliseh ló ti di ẹ̀bi lé ikọ̀ Liverpool lọ́rùn báyìí lórí bí wọ́n ti ta agbábọ́ọ̀lù Sadio Mane lọ sínú ikọ̀ Bayern Munich. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ Liverpool òun ni wọ́n ṣàdéta agbábọ́ọ̀lù Bayern Munich lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Sadio Mane ojàre lọ sí inú ikọ̀ Bayern Munich.
Ìròyìn èyí tó padà fi léde báyìí ṣàlàyé bí agbábọ́ọ̀lù Olise ti ṣe ń sọ wípé Sadio Mane, èyí tí ń gbá bọ́ọ̀lù dáadáa sáwọn fún ikọ̀ Bayern Munich lọ́wọ́lọ́wọ́ báyìí, ló jẹ́ pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lákòókò tó wà nínú ikọ̀ Liverpool. Ó pé ǹjẹ́ bí ikọ̀ tí a mọ̀ sí Liverpool ò bá ti máta agbábọ́ọ̀lù Sadio Mane, ó ṣeé ṣe kó má bẹ̀rẹ̀ sí ní fi apẹ̀rẹ̀ mọ́mí ìyà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nínú ọ̀rọ̀ èyí tí Mane wà fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Sadio Mane òun ló ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ fún ikọ̀ Liverpool láti ọdún 2015 èyí tó ti wà níbẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ̀yin ará, ẹ máa rántí pé ṣíṣe ìṣọ̀kan lórílẹ̀‐èdè ta Nàìjíríà tá wà yìí, ohun gan ló lè mú wa lọ sókè. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti mú àmúgbòòrò dé bá àwọn iléeṣẹ́ elépo kéékèèké lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, Ààrẹ Muhammadu Buhari ló wí bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọkọ̀ reluwé nílẹ̀ wa Nàìjíríà ló ti pa owó tùlùtùlù lọ́dún 2022 tó tó 715 mílíọ̀nù náírà níye. Aṣòfin àgbà Binani tí ń wí fún ilé ẹjọ́ kí wọ́n tètè kéde òun gẹ́gẹ́ bí ẹni tó wọlé sàn án bí èlékùrọ́, gba gómìnà Fintiri lámọ̀ràn láti lọ sílé ẹjọ́ bí kò bá tẹ́ lọ́rùn o. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín níbẹ̀ wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Olise ló ti ń sọ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ṣàṣìṣe tó pọ̀ púpọ̀ nípa títa agbábọ́ọ̀lù Sadio Mane lọ síkọ̀ Bayern Munich. Kò ní jù báyìí lọ fún ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.